Àwọn ẹrú ẹ̀ wọ́n wà láti fúnlẹ̀kà bíírù. Ẹlòmíràn máa ní Ọlọ́run ó sì rí pé àníyàn mi dáa, ó mọ̀ bá níyàn rẹ̀ dáa, ọkọ ló sẹ̀ sọ fún. Ẹlòmíràn ní à iṣẹ́ tí mo ṣe síwájú Ọlọ́run, Ọlọ́run mọ̀ bóyá ètò ṣe òun bóyá torí tòun ló fi ṣe àbúrò pé torí tòun kọ̀. Ala ya'lamu man khalaqa. Ẹlòmíì pẹ́ mọ́ṣáláṣí ju nǹkan mi lọ, Olúwa mi ò sì rí rí bẹ́ẹ̀. Níjẹ́ tó máa ń pa àwọn pé àwọn wo ni tó yẹ pé fil masjid ma'mur, àwọn wo ni pé ẹ̀mí wọn inú mọ́ṣáláṣí ní gbé, wọ́n pè kó wọn ní rí bẹ́ẹ̀, wọ́n sì ní gbogbo ayé ń bá ń bẹ̀. Ayé ní bá ń bẹ̀, ayé ló fẹ́ kó bá òun bẹ̀, Ọlọ́run ò bá ń bẹ̀. Ọlọ́ ẹ gbọ́dọ̀ wá mi sẹ́, àwọn tó fẹ́ kó bá òun bẹ̀ ti bá ń bẹ̀.
أعانكم الله.
Ọyẹ tó jẹ́ kó rí bẹ̀, Ọlọ́run gẹ́gẹ́ Ọlọ́run ò rí, ó ní ìbá torí àwọn ẹnìkan ló fẹ́ kó rí wọn. Ala ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir.
ألا يعلم من خلق وهو اللطيف الخبير. ألا يعلم من خلق وهو اللطيف الخبير.
Ló fi jẹ́ pé àwọn oníṣúfí náà fi pé nígbà ní al-lataifu tis'a, 6 points of latohi, 9 points jàre, 9 points of latohi. Àwọn ibìkan wà lára mẹ́sàn-án ni wọ́n lára báyìí, ojú èrì àwa tí ń bẹ lára wa gan ààrí rí pé bíbá ìlú wa ó pamọ́ fún àkókò latohi gẹ́gẹ́ Latifu ẹ sọ pé àbí lutfu sọ́pùtù ló ń jẹ́ bẹ́ẹ̀, sọ́pùtù kí nǹkan wẹ́ kó wẹ́ débi pé ìyẹn ò lè ka mọ́.
لطيف. لطف.
Ìtí wọ́n fi tú lútìfù sáànù ni pé àánú Ọlọ́run bó ti wẹ́ náà nù, ó fín kò ṣe é ká mọ́ pé táànù wà ní, torí ibi tẹ́ ti rò pé ráàánú Olúwa mi kàn lè ní kò sáànù bẹ̀. Nǹkan tí ń jẹ́ lútìfù ẹ̀jẹ̀ fún wa ní a very good analogy of it. Ẹnìkan wọn ní 2 years ago, 2 years ago, ó lọ ọ̀dọ̀ ẹ̀gbọ́n ìyá rẹ̀. Ẹ̀gbọ́n ìyá yẹn ìní dárúkọ building yẹn, wọ́n ti kò yí ló wà 16 story building. Ṣé ti rí lọ́kọ̀ọ̀kan wọ́n pín sí méjì ní àbí pé wíńgì méjì ló ní. Ó rí pé èèyàn 32 ni wọ́n fi rẹ́ǹtì fún. Èèyàn 32 náà fi 32 tenants ló wà níbẹ̀. Ó dẹ̀ ń gba ₦8 million per annum lọ́wọ́ tenant kọ̀ọ̀kan. 8 million times 32. Wọ́n lè ṣe rẹ̀ fún rẹ̀. Ṣé à ń gbọ́ mi? Ṣé màá pé irú ẹ̀gbọ́n ìyá ẹ̀dẹ̀ ni ẹ̀gbọ́n àbábúrò yẹ inú kó jẹ́ bábúrò àbẹ́gbọ́n yẹ kí irú ọmọ yẹn wá nídìí 350,000 láti fi sanwó ṣọ́ọ̀bù. Ṣé à ń pé yóò pé ìwọ rẹ̀ tí ó ṣẹ̀ láàánú ẹ̀kẹ́tẹ̀ kó wá lọ bẹ̀ kẹ́ni yẹn wá ní òun broke lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni o. Ẹ dákun ẹ mọ fọ́lọ̀ mi ọ̀pọ̀. Wọ́n dẹ̀ tíìpù ẹ̀ ni, wọ́n tíìpù òun ni pé wọ́n ṣẹ̀ṣẹ̀ sanwó ni o, gbogbo àwọn tẹ́nà ti sanwó lọ béèrè 350,000 kò fún. Ṣe ni pé àánú fín ó wẹ̀ ibẹ̀ yẹn ló yẹ kó ti ráàánú, ṣùgbọ́n Ọlọ́run ní kò sáànù rẹ̀ mẹ́. Nǹkan tí ń jẹ́ àánú nìyẹn, kí ẹ lọ lè kó ìdùnnú oríire àánú ńláńlá níbi tó tiẹ̀ ti expect. Nǹkan tí ń jẹ́ lutfu nìyẹn. Àwọn kankan mẹ́sàn-án wà lára tó ń pè ní latọ́hìf.
لطيف.
Al-latọ́hìf an-nuqtat at-tis'a, nuqtat al-lata'if at-tis'a, 9 points of lutf ibẹ̀ lára wa. Ọ̀kan nínú ẹ̀ òun ni èyí tó ṣe ṣàlàyé fún wa ń bẹ̀, èyí tó ṣe ṣàlàyé fún wa ń bẹ̀ òun ni ìyẹn ní màmá, ìyẹn ò ní màmá kó ní pé mo ṣe fẹ́ kírun bí ṣe fẹ́ kírun yìí o, ó wù mí kì í ṣe mistake nínú. Ó máa lọ try kó fẹ́ concentrate náà ni. Tí yẹn bá ṣe mistake nínú, dákẹ́ mọ́ tẹ̀lé mi dára o. Ó ṣe mistake nínú wa dáná kọ̀bùlí àbódáná bàádí, lùtìfì kan nìyẹn, àánú kan ni.
Ẹ ti rí inú tá à ń kí ni tí ẹ bá ń kí, tí ẹ bá ń kírun lọ, especially tó yẹ pé kò sí tension lára rẹ kó tó fẹ́ kírun, bóyá kì í ṣe pé bóyá àwọn ohun tó fẹ́ jẹ o ti jẹun conveniently, ẹni kíní onígbèsè kan ò mọ ọwọ́ ẹ bọ̀, ọkẹ́ ẹ balẹ̀ wọnú ẹ rí i pé ìwọ náà ó wà lóko ń gbádùn òun yẹn. Bóyá ẹnìkan tẹ̀ ń bọ̀ wá gbowó lọ́wọ́ ẹ tó fẹ́ àtọ̀rọ̀ owó tó fowó yẹn wà nílẹ̀, ọkàn yóò balẹ̀ wọnú òun, ó wá ń kírun yẹn lọ. Kẹtọ́ lòun bá fẹ́ gba irun yẹn, torí tó gbé wọ̀run, tó gbé wọ̀run yẹn, wọ́n yẹn gbé wọ̀ kọ́ lọ́n gbà. Ẹ̀rù yẹn máa ń gbé wọ̀run, ìwọ gbé ìfọ̀kànbalẹ̀ wọ̀run. Tọ́lọ́run bá fẹ́ gbà wọn yẹn, ó kàn ṣe mistake nínú òun. Tó bá ṣe mistake nínú òun, tó bá fẹ́ san kọ̀bùlí àti bàdí, tó bá sùjúdì kọ̀bùlí àbí sùjúdì bàdí, wà ní subhana allazi la yansa wa la yaghfal. Mímọ́ Ọlọ́run tí èyí gbàgbé, tí èyí ẹ̀ tí nǹkan nẹ́sùn àti gáfúlù kankan náà ní mutaradifat. Mímọ́ Ọlọ́run tó yí pé òun nǹkan yìí sọnù mọ́ lọ́wọ́ kì í gbàgbé nǹkan. Ẹ ti wíwí tó wí níwù, ó tẹ́ Ọlọ́run lọ́rùn gbogbo tó kí nínú lọ. Gbogbo èyí tá a máa ń wí, tá a máa ń wí fọlọ́run subhana rabbiyal a'la, subhana rabbiyal a'la, ayin Ọlọ́run pérégede, kò sí tiwa ń bẹ̀. Subhana allazi la yansa wa la yaghfalu. Ọlọ́run wọn nìkan lè gbàgbé, bí ti gbàgbé ni wọ́n bínú o. Kó ríra rẹ pé ẹrú ti máa ń gbàgbé ni ó ní, ó tẹ́ Ọlọ́run lọ́rùn ju gbogbo Ọlọ́run wọ́n tẹ́ gbàgbé lọ.
الله أكبر. ألا يعلم من خلق.
Làdé Muhammad
صلى الله عليه وسلم.
ló fi sọ pé kí òun gbàgbé, kóun ṣe násìlù nínú kóun gbàgbé kí kankan, kóun kí irun, kí irun, kí nǹkan, kí kóun gbàgbé kankan nínú kóun wá ṣe sùjúdù kábílì, sùjúdù báàdì, ó tẹ́ òun lọ́rùn púpọ̀ ju pé kóun kí lọ, òun sọ fún òun ní kankan gbàgbé mbẹ̀ lọ. Torí yìí máa rò pé mo rí kí, èyí tí mo rí pé ìrí kí òun lọ́lọ́run fẹ́ gbà kó kí kẹ́tí jẹ́ àánú nù.
الله.
Ibi tí mistake wà, àánú tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
الله أكبر.
Ala ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir.
ألا يعلم من خلق.
Tí a máa ń tú àánú sí jù ni pé ẹ pé lọ́kọjá bó ṣe ń gbé ọjà síta lọ́jà ń tà, Ọlọ́run ṣàánú rẹ̀ púpọ̀. Àánú ti tòsí ní gbogbo yìí. Àánú gidi, àánú gidi, òun níbi tó ti rò pé zero ní káàánú wa dé.
الله.
Òun làánú. Alútìfù.
اللطف.
Orúkọ yẹn, orúkọ Ọlọ́run tí ń jẹ́ Latifu. Orúkọ yẹn ní agbára débi pé orúkọ tọ́lọ́run bá jowú nù Kùránì kò jẹ́ kórúkọ mi bẹ̀rẹ̀ pẹ̀lú lam àfi Latif.
الله أكبر.
Gbogbo orúkọ Ọlọ́run ẹ lè rí mi tó bẹ̀rẹ̀ pẹ̀lú lam àfi Latif. Yìí tó tún bẹ̀rẹ̀ pẹ̀lú lam ń lọ ga gbogbo orúkọ Ọlọ́run la ilaha illallah.
الله أكبر.
Ibi tí Latif tó bó ṣe rinlẹ̀, má asra uka ní tafrijul kurub ya Latif. Ẹnìkan ò yára ṣàánú yẹn kó bí àbíbalújẹ́ tó ọba tí ń jẹ́ Latif. Aláàyà aláàmú khalaqa.
ألا يعلم من خلق وهو اللطيف الخبير. ألا يعلم من خلق وهو اللطيف الخبير.
Ẹ̀mí mẹ́ta, àwọn ẹ̀mí mẹ́ta kan ni mo fẹ́ fi ṣàpèjúwe fún wa táwọn àfọ onílù ti fa ni tí wọ́n sọ vegetable soul,
Vegetable soul.
anafsu nabati.
النفس النبات.
Ó ní nǹkan mẹ́ta, òun náà máa jẹ gbogbo irúgbìn ní máa ń jẹ nǹkan, àwọn náà ní nutrition, wọ́n wà wọ́n máa consume, ẹ sáà ń fún lómi mu. Wọ́n ní nutritional ability láti jẹ nǹkan. Power of growth, àwọn náà máa dàgbàsókè.
نعم.
Irúgbìn rẹ̀ yóò máa grow díẹ̀ díẹ̀, yóò máa grow díẹ̀ díẹ̀. Then power of reproduction, àwọn náà tún máa bí nǹkan mi.
الله أكبر.
That is the three faculties tí àwọn vegetable soul ní. Ẹ máa tẹ̀lé mi o. Mo fẹ́ sọ nípa just one point nínú làtọ́hìf mẹ́sàn-án. Torí kíláàsì ńlá náà tí wọ́n ń kọ́ làtọ́hìf. Gbogbo ẹgbẹ́ tó wá kọ́ làtọ́hìf kò ní bábà sí pàdánù. Kò jẹ́ ká pẹ́ ọkàn. Then animal soul. Gbogbo tí vegetable soul ní yẹn, animal soul náà ni. Òun wá ní kan tó fi jù lọ. Perceptive faculties. Àmọ́ ní òun ní perception. Perception yẹn wá pín sí méjì, ọ̀kan external, ọ̀kan internal.
Perception yẹn pín sí méjì, ọ̀kan external, àwọn kan external, àwọn kan internal. Perception àwọn èyí tó jẹ́ external, sight, a máa ríran; hearing, a máa gbọ́; smell, a máa gbóòórùn; taste, a máa mọ bá ṣe ń tọ́ nǹkan wò; touch, a máa fọwọ́ bà nǹkan. Ẹ lè bá àwọn èyí tí mo ṣàyè tí mo kà yìí kò sínú faculty vegetable, vegetarian, I mean, vegetable soul, vegetable soul, vegetative soul rather. Èyí tó wá jẹ́ internal nínú faculty animal soul, common sense, formative faculty, cognitive faculty, estimative faculty àti memory. Ìyẹn lè mọ iye wa dáadáa kí n lè explain wọn lẹ́yìn kọ̀ọ̀kan. Common sense, ẹ mọ̀ pé òyìnbó tó pè ní common sense, wọ́n mọ̀ pé nǹkan tí ò common nìyẹn bẹ́ẹ̀. Tó bá common, everybody ní ó ní kò sí àníṣe pé alágbájá yóò ní làákàyè. It's not common. Nǹkan tá a kàn sọ ni pé n tó jẹ́ ká bá lọ́wọ́ èèyàn, kò jẹ́ kí èèyàn pọ̀ débi kó mọ̀ mẹ́lẹ́ yìí gẹ́gẹ́ common sense nìyẹn. A gbọ́dọ̀ rí lára ọmọ yìí, a gbọ́dọ̀ rí, a máa rí lára animal soul. Wọ́n ṣe wá di, ó ṣe wá di abọ́lù bí báyìí. Ṣé o pé Ọlọ́run fọ́mọ èèyàn ní capacity láti excel tó yẹ pé ó wúlò ju mọ̀lẹ́kà lọ fọ́lọ́run? Ẹlòmídẹ̀ ní Ọlọ́run ó yẹ ìyẹ́ rẹ̀ débi pé ó wà demoted débi pé kò wúlò, òkúta tún wúlò jù lọ. Tó máa fẹ́ burú yẹn lẹ́nu á bọ́ọ̀lù di ọmọ lásán tí tó yẹ pé àìdá ara rẹ̀ tí ò bá tó yìí wọn ni á ẹranko lásán lásán ni ajá. Tí ọmọlúwàbí bá wà lára rẹ̀ wọn ni á èèyàn ni o, àìrí kiri kan kiri kiri kan tàbá rí mọ́kọ́ èèyàn ní lágbájá. Tó yóò bá tún ju yìí lọ ni á ọkùnrin Ọlọ́run. Tó bá ju yìí lọ wọn ni á wòlíì lèyẹn tiẹ̀, wòlíì Ọlọ́run. Wọn wá tún yá ní ànábì Ọlọ́run. Those are the hierarchy. Common sense, níta gbọ́dọ̀ rí lára ọmọ èèyàn tó kéré jù nílà ká yìí jẹ́ common sense. Formative faculty, ọmọ èèyàn ní máa ń ro nǹkan tó plus nǹkan mọ́ nǹkan pé àgbẹ̀ ni mí, tí bá gbìn nǹkan báyìí lásìkò òjò ó jẹ́ kó rí báyìí, tí bá ṣe báyìí ó jẹ́ kó rí báyìí. Formative faculty, a máa lè plus nǹkan. Cognitive faculty, láì kọ́yàn ní nǹkan, àwọn kìnnìkan wà tó yẹ pé ọmọ èèyàn kan máa ní ẹ mọ̀ èyí tó popular jù mẹ́ tó yẹ pé àwọn tó ní òsì Ọlọ́run wọn ò tí ì rí àlàyé ṣe fún. Wọ́n ti béèrè àwọn tó lọ́lọ́run bẹ, tó gbàgbọ́ lọ́run bẹ, wọ́n ti béèrè question yẹn lọ́wọ́ wọn pé ẹ ṣàlàyé eléyìí fún wa. Ọmọ àkókò tíyàn bí, ọmọ àkókò tíyàn bí, ok, a lè ní ó ní feelings ebi, kó rí ìnira ebi kó mọ wá ké. Ta ló wá sọ fún pé tébi bá ń pààyàn yẹn ìyẹn alanu ni, pé tó máa gbé kíní kan sí ẹ̀yìn rẹ ni ìyẹn á máa fà á? Ta ló kọ? Cognitive faculty nìyẹn. Wọ́n yẹn kọ́ yẹn ní yìí yẹn, cognitive yẹn. Èyí tó tẹ̀lé, estimative faculty. Estimative faculty yẹn, iléèwé ni wọn ẹni tí yẹn bá ṣe wá ka bí yẹn ṣe kọ́ ìmọ̀ sí. Estimative faculty ní wọn sọ pé àwọn irú wọn làwọn tó máa ń forecast weather tó bá di pẹ̀lú nǹkan tá a rí lónìí àti èyí tá a rí lánàá àti irú nǹkan yẹn tó ṣẹlẹ̀ ní dèdè ìwòye last year, tí ó bá fi dọ̀la nǹkan báyìí ló jẹ́ kó ṣẹlẹ̀. Estimative faculty. Then memory. Nínú faculty tó wà fún animal soul ni pé a máa ní memory, a máa rántí nǹkan. Ẹni gbọ́dọ̀ mo sọ yìí kò sí lára ewé àti igi, ń bẹ lára ẹranko, sì ń bẹ lára èèyàn, ń bẹ lára ẹranko, ń sì ń bẹ lára èèyàn. Then human or rational soul, human and or rational soul, ìyẹn ni speculative intelligence. Pé ẹjẹ nǹkan fún alẹ́ mẹ́ta ló pín sí: material intellect or potentiality of knowledge. Material intellect, ọmọ èèyàn ní máa mọ̀ pé wèrè ní kíní kan mọ̀ sí Amúdi ni ẹwí ni gbọ́ ni.
Ara ilé ẹni ní mọ̀lámọ́dì.
Ara ẹni ara ilé ẹni ní mọ̀lámọ́dì, wèrè ni aráàta ó pè é. Thank you very much. Material intellect or potential of knowledge, potentiality of knowledge. Bó ṣe múra jáde yìí kò dáa o. Ọmọ yẹn ni ó mọ̀ pé kò dáa kó múri jáde ní òhò. Unless tí nǹkan kan bá wà ní brain yẹn tó tọ̀jẹ̀. Ọmọ yẹn ni mọ́mọ́ yẹn. Intellect of possession recognize axiomatic knowledge. Ọmọ èèyàn ní máa fẹ́ kún nǹkan jọ. Mo fẹ́ nílé ní London, mo fẹ́ nílé ní Dubai, mo fẹ́ nílé níbo tí wọ́n máa ń lé sí, mo fẹ́ nílé Banana Island, mo fẹ́ nílé, mo fẹ́ ra kínní, mo fẹ́ ra kínní. Ọmọ èèyàn ní máa ń níyùn náà. Ẹlẹ́ẹ̀kẹta tọ́mọ èèyàn tó máa ń ní ni perfect intellect. Perfect intellect.
Na'am.
Ọmọ èèyàn tó wá ju gbogbo wọn lọ tó ń wá ní tí òbí ju gbogbo wọn lọ kí wọ́n pé ẹ̀ mélòó náà ni kò sí bí yẹn ṣe pé kọ́lé tó lè sùn yàrá kan, yàrá méjì lẹ́ẹ̀kan náà, o lè kú mọ́tò méjì papọ̀ lẹ́ẹ̀kan náà.
Ilé sọ̀rọ̀ bẹ́ẹ̀ lójú.
Tí wọ́n pé àní èyí tó jẹ́ tiẹ̀ òun lèyí tó jẹ tó mu tó yà, èyí tó jẹ́ tiẹ̀ òun lèyí tó rà tó wọ̀ tó gbó. Kiri kan wákà àyà tó lè kó lè ìfàkàtà fi ìlà.
قد أولى الناس
Kàdé àwòdà àná sùfì dùnìyà bí àríbá àti
بأربعة أكل وشرب وملبوس
wà máa ń kó ẹ. Ó ní àná sùfì dùnìyà bí àríbá àti ọmọ èèyàn tó bá jẹ́ èèyàn nǹkan mẹ́rin gbọdọ̀ máa ṣe, àbí kóun náà máa ṣe nǹkan mẹ́rin.
وقال أكل
A máa jẹun, a máa mu, a máa wọṣọ, a sì máa fẹ́ra wọn.
وشرب وملبوس ومنكوح وغاية نعم
Àfà ní sùúrù Ọlọ́run. Mẹ́rẹ̀ẹ̀rin tí mo kà yìí, ẹ sọ a human being, healthy human being tí ò ní achieve mẹ́rẹ̀ẹ̀rin.
لا إله إلا الله.
Ó jẹ, ó mu, ó wọ̀, ó sì níyàwó àbíkó lọ́kọ.
الله أكبر.
Àfà ní gbogbo nǹkan tá a máa fi ṣe fáàrí náà nìyẹn.
وغاية لكل
Àfà dákun, gbogbo nǹkan tá a máa fi ṣe fáàrí náà nìyẹn. Kí ni wọ́n jẹ? Kí ló fi sínú? Kókó kókó kọ́ ló fi sínú o.
لا إله.
Irọ́.
Kí kálukú máa dákọ̀ tiẹ̀. Ṣàwámà lèmi jẹ.
Oh God.
Kò sẹ́ni tó ti gbà á.
Oúnjẹ kan wà tó ń wọ́n báyìí ni. Ọlọ́run jẹ́ ìrántí ni. Kí ló gbé?
Tọ́ ó ní chicken and chips.
Kí ló wí? Ẹnìkan wí kíní kan nù. Ẹ sọ ọ́.
Turkey.
Ó lè jẹ́ ẹ́ kí ni àǹtí?
Chicken and chips. Ó ní chicken and chips.
Oúnjẹ wá ní ìṣe kí ni àǹtí? Àlọ́ oúnjẹ tí wọ́n ń jẹ tó wọ́n ń jẹ tó yẹ kó tí wọ́n bá rí owó tó fi jẹ́ yìí ó lè yóò bẹ̀lẹ̀ lọ́tọ̀ òun pa.
La ilaha illallah. Oúnjẹ oúnjẹ gidi.
Wọ́n ṣe o.
Àbí fúra.
Kìlẹ̀ wàṣúrìbì
Ẹ́
Àmú fúra.
wàmàlìbóòsì
kí ló gbé?
Fúra.
Fura fura.
wàmàǹkó. وغاية إن فكرت فيه لا روز وبول ومتروح ومخدوع.
Pizzas. Pizza pizza. Àwọn kùsì nǹkan wà tó pé tẹ bá gbọ́ orúkọ ẹ̀ tó bá kọ́kọ́ orúkọ ẹ̀ ló ti mọ̀ ẹ mọ̀ pẹ̀lú ìwà fún mi torí orúkọ tẹ gbé wá yìí owó tẹ gbé tẹ̀lé òun wọn.
La ilaha illallah. Ààrẹ tó wá sílẹ̀.
Ibì kan wà ní bí tẹ́ lè jẹ́ ọmọ ẹjú ìfún yìí o.
Na'am.
Tẹ bá lọ eré àbí láti lọ ṣe wá sí àwọn àjàrà yẹn, Isaac John, ẹ wà lọ yellow chili. Tẹ bá lọ yellow chili tó bá ti gbé kiri fún yín báyìí, ẹ wo page 4.
Tọ́.
Ẹ mọ̀ ní bẹ́ẹ̀ page 4.
Ó rí bẹ́ẹ̀.
Ìrántí orúkọ ẹ̀ wọ́n ní page 4 nílé yellow chili.
La ilaha illallah.
Ó ní Ọlọ́run wọ́n tóbi lọ́wọ́ yellow chili lè dùn Ọlọ́run oúnjẹ náà sì ni.
Allah. Akili wa shuribin.
Akílé wọ ṣòro ẹ mọ̀ pé ẹ wọ́n bá ṣe mọ́ mu mi ẹlòmíì omi tí mu dọ̀la omi ẹnu táàpù náà ni kò sí kú.
La ilaha illallah.
Ẹlòmíì pure water, ẹlòmíì bottle water, ẹlòmíì àtúwọ̀ àtúwọ̀ carbonated water, ẹlòmíì àtúwọ̀ mu muturi kan ní òní iná báyìí. A bottle of it dédé ẹ báyìí ₦16,000.
La ilaha illallah.
Àwọn nìkan mú.
Tọ́. Allahu akbar.
Ẹgẹ́dẹ̀ akílé wọ ṣòro anything tó bá wù kó jẹ, anything tó bá wù kó jẹ àbí kó mu, oúnjẹ àti mímu náà lórúkọ ẹ̀.
Asidu lillah. Masha Allah. Wa malibúzi wa manku.
Oúnjẹ náà ni kó tún wá ní kó tún wá débi nǹkan wíwọ̀ Mọ̀lìbúsì tó sọ yẹn, nǹkan lílò, aṣọ ni, ilé kíkọ́ ni, mọ́tò ni, ẹ̀wọ̀n orúkọ aṣọ náà wọ́n jura wọn lọ.
Na'am. Bẹ́ẹ̀ni.
3 years ago, mo ní Abu Dhabi, ní airport Abu Dhabi. Ta ló wọ jàlábíà yẹn? Ẹ wo alábẹ̀bẹ̀ tó wọ jàlábíà. Jàlábíà náà ni o, aṣọ náà ni, kò lè kọ́pà ju tí aṣọ tí alábẹ̀bẹ̀ wọ̀ yìí lọ, wọ́n sì ń tẹ ọ̀kan ní $15,000
La ilaha illallah.
ní Abu Dhabi. Mo wá débẹ̀ báyìí, èmi àtẹ́ńdájọ́ lọ, ó ní ọ̀gá ẹ̀jẹ̀ àpò mi ò kọ́ ni àfàyà o, kò sówó láti lè.
قد أولى الناس في الدنيا، قد أوتي الناس في الدنيا بأربعة:
Kádì owó díà, kádì owó díà nìkan. Àkìlí wáṣọ ìbẹ̀yìn.
أكل وشرب وملبوس ومنكوح.
Aṣọ náà ní gbogbo ẹ̀, nǹkan àlò náà ní, mọ́tò náà ní, ilé náà ní. Wọ́n máa ń kó hìn ẹlòmíràn ó lè ní pé blue blood ló ń fẹ́fẹ́.
لا إله إلا الله. ومنكوح.
Wọn ò sì fi àwọn ọ̀fà abẹ́rẹ́ gún wọn lára rí kẹ́jẹ́ wọn jáde blue bẹ́ẹ̀ náà ni.
لا إله إلا الله.
Royal blood.
Èmi ò ní fẹ́yàn dúdú ń tèmi.
Èèyàn pupa.
Anakumullah.
A máa ní choice, a máa ní choice, a máa ní choice. Ọlọ́run ní ẹ̀jẹ̀ wọn á sọ reality mẹ́rẹ̀ẹ̀rin fún yín.
Na'am.
Gáyàtul kulli ìfàkàrà fi ìlà.
وغاية لكل فكرت فيه لا روس
Gbogbo tó bá wù kí yẹn jẹ ráúsí ìgbẹ́ náà ló padà fi yà.
وبول
Gbogbo tó bá wù kó mu ó fi tọ̀gbẹ̀yìn ní.
ومتروه ومفدوه.
Gbogbo aṣọ tó bá wù kó wọ̀ yóò padà dáṣọ àná ni, yóò padà gbó ni, yóò padà di old fashioned.
روث وبول ومتروه ومفدوه.
Gbogbo tó bá wù ká lè fẹ́ níyàwó àbí ká fẹ́ lọ́kọ, gbogbo yóò padà di iyẹ̀pẹ̀ ní.
لا إله إلا الله.
That is the reality of marriage.
آنكم الله.
Reality marriage yẹn. Àwọn tó máa ń mọrú yìí tó yẹ pé wọ́n yìí ṣàṣejù láti kó nǹkan jọ. Tí nǹkan yẹn bá ti wà lọ́dọ̀ wọn, á tún fi ṣe lòmíì láàánú. Irú àwọn ẹni yẹn, wáàsí kan lálọ lánàá, wáàsí ẹlẹ́ni nọ́mbà 3 ta lọ́nà àbí nọ́mbà 4 ni.
الله أكبر.
Wọ́n sọ fún ọmọ ẹ̀ pé wọ́n ní kí wọ́n sọ̀rọ̀ nípa corruption. Wọ́n sọ fún wọn pé ṣe rí tẹ bá rí yẹn kan tó pé kó máa kọ́lé kí ni nítorí àlábẹ̀ ó sàpọ̀ kọ́lé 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 sí àjà, ní kọ́lé sí everywhere, ní sàn kọ́lé káàkiri.
Tọ́.
Ẹ kàn tẹ bá tún bá ẹ kàn pé kò tí wọ́n satisfied. Torí irú ẹni yẹn yóò bá tún lẹ́nìkan tó tún kọ́lé kan tó bá òun náà tó fẹ́ kọ́ lólè.
Yóò tún kọ́rú ẹ̀.
Ẹni tó bá mọ ìgbà tí Barrister kọ pé ilé bíi ilé ọkọ ya Eligaza mi Àkànní mi rà áza àkì, ilé yẹn kò yí ló wà.
Allah.
Kò tẹ́ lọ́rùn. Nígbà sọ̀rọ̀ fúlàsì ilé yẹn èyí tó kọ́ sí Badagry ni tó kọ́ bí ọkọ̀ ojú omi. Tẹ́lẹ̀ yẹ̀pẹ̀ tó dà síbẹ̀ báyìí tẹ́ bá ń wọ ẹ́ rò pé ọkọ̀ ojú omi ẹ kórè omi ni yẹ̀pẹ̀ sí ní omi omi kọ́.
La ilaha illallah.
Ìyẹn ni Barrister yìí sọ pé kí ni kan lọ kí ni kọ́lé kan fún bí ilé ọkọ ya Eligaza mi Àkànní mi rà áza àkì. Àṣé kò ní ìtọ́ ọkọ yẹn wà satisfied, ó tún lọ lè kó Olúwa ní Ṣọlá.
Allah. Tọ́.
Wọ́n yẹn wà satisfied. Wọ́n sọ fún àyàn pé tẹ bá níyàn tó pé ilé flick ni kó mọ kọ́lé kí, kò ní wà satisfied unless tó bá kọ́lé ẹyọ kan.
Tọ́.
Tẹ bá kọ́lé ẹyọ kan tó bá wù yẹn báyìí ẹ inú rẹ̀ ó dùn. Gbogbo olókùn tó bá kọ́ báyìí ìní ò ní ní kó mọ̀ pé wọn bá kọ́ bí báyìí àbí kíní kan máa bàjẹ́ mẹ́kọ́ ẹ̀ bá ń tún kíní ìṣe.
Ẹ tún wo.
Àfi ilé kan tó bá kọ́ yìí o, tó bá kọ́lé fún àwọn èèyàn ilé àánú, bí kó kọ́lé ọmọ òrukàn, bí kó kọ́lé opó.
Na'am.
Ẹni tó bá rí ẹ̀rín tí ó rí ẹ̀rín dénúdénú ni èmi lọ́lọ́run fún lélẹ́yìí ṣe.
La ilaha illallah. Allahu akbar.
Bẹ́ẹ̀ gbogbo nǹkan tí ì máa accumulate yẹn, èyí tó bá ṣe táwọn yẹn bá jàǹfààní bẹ́ẹ̀, ìyẹn nìkan ní ìbùkún fún ọ, ìyẹn nìkan náà ló sì bá lọ́dọ̀ Ọlọ́run.
Anakumullah. Allahu akbar.
Gbogbo yòókù ó tún jìyà lé lórí ni.
La ilaha illallah. Allahu akbar.
Àwọn yẹn ni soul wọn, human soul, rational soul wọn, perfect intellect.
Na'am.
Làákàyè wọn pé wọn ò ṣe náà dandan,
Tọ́.
wọn ò ṣe náà dandan. Alá ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir.
ألا يعلم من خلق وهو اللطيف الخبير. ألا يعلم من خلق وهو اللطيف الخبير.
Alá ya'lamu man khalaqa, Ọlọ́run mo mọ̀ yín jura yín lọ. La tuzakku anfusakum wa a'lamu biman ittaqa.
ولا تزكوا أنفسكم.
Má sọ pé wọ́n ló dáa, má sọ pé wọ́n ló mọ̀ọ́rún kí, Má sọ pé wọ́n ló mọ sàrà ṣe, má sọ pé wọ́n ló nímọ̀, má sọ pé wọ́n ló sọ wọ́n ló mọ wáàsí ṣe. Ọ̀làdúgbò àlámù, èmi ni mo mọ̀ jù nípa tó bẹ̀rù mi. Má ju ara rẹ mímu lọ. Aláya àlámù mọ̀nàkàlàkà, mo mọ̀ ẹ́, mo mọ̀ pé yẹn kú ni ẹ. Aláya àlámù mọ̀nàkàlàkà, ah, gbogbo yín lẹ́rọ pé yẹn kú ni, èmi mọ̀ pé yẹn rẹ ni. Tẹ́tí rí àwọn nìkan wọ́n yin adé Muhammad, wọ́n yìn, ó di competition ní Baghdad. Tí lè bá jáde, àbáyé bá tó bá kí orí mọ́lẹ̀ tí ń kí ànábì báyìí, tó kí mọ́lẹ̀ tí ń kí ànábì báyìí, tó kí mọ́lẹ̀ tí ń kí ànábì báyìí, ẹnìkan náà wà pé òun ni má akígbe ànábì ní tó wọ́n popular ní Baghdad. Òun ò tí wàá wí tiẹ̀. Gbogbo ẹ̀kọ́ ìgbà tó ẹ̀mọ̀ wọ́n ti mọ̀ kọ́ ga àwọn ni bí kí àwọn onífújì máa ṣe competition ni, kí Síkírù Àyìndé Barrister kó tó kúkú wá jáde, ẹ̀wọ̀n pé ọmọ agbájé ni, ó lóun bínú wáyé ni, bàtó dáa fún tó lóun bínú wáyé ni. Tí ò bá dáa fún kò lọ fún ọmọ bínú wáyé lòun tí ó kó dáa fún ayé yẹ wà lọ́mọ bínú wáyé, mo ló dáa bẹ́ẹ̀, ó bínú wáyé tòótọ́, ìwọ́n lè ó ṣe bínú lọ.
فلا تزكوا.
Ọwọ́ ní gbogbo wọn ṣe, wọ́n ṣe musabaka látara láti pé mo fẹ́ yìn Ànábì, mo fẹ́ yìn Ànábì sallallahu alaihi wasallam. Afa bá bọ́ta, afa ní pé gbogbo táyì yìí ó ló dùn gan. Ànábì náà ní sọ fún un, ó ní gbogbo ẹ̀yìn tí wàá ti ń yàn látàárọ̀ yìí ó dùn gan. Ó ní bọ̀dé yìí tó dùn jù òun ni pé kí wọn náà wá sọ pé ẹ̀yin rí lẹ́yìn tẹ̀yìn mí àmọ́ bó yóò wí pàtàkì ní yìí. Ó ní yìí tá à ń yàn kọ́ ni pàtàkì, ní tó wí nípa àwa tá à ń yàn ní pàtàkì.
الله أكبر.
Ala ya'lamu man khalaqa. Gbogbo sípà tó bá wù kán fi ròyìn yẹn láyé, Ọlọ́run ni mo mú tọ̀hún ju gbogbo everybody lọ.
ألا
الله أكبر.
Gbogbo tí wọn náà bá dẹ̀ portray pé kò fi kọ́ fi mẹ́ pé mo fẹ́ kọ́ mọ̀ pé mo ṣe kí ní báyìí, mo mọ̀ pé ìwọ kọ́ ló ṣe. Ah, ok, ìwọ ló wá ṣe, mo mọ̀ pé ò ṣe nítorí tèmi. Ala ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir. Tẹ́tí rí ní tó pamọ́ yẹn tí tẹ́lẹ̀ mi bá ń ṣe, tó bá ń ṣe nǹkan náà pé ah, mo mọ̀ pé alágbájá yìí máa ń try, lágbájá yìí máa ń try, òun gẹ́gẹ́ mọ̀ yìí pé òun fẹ́ kẹ́nìkan wà pleased, ẹnìkan lòun fẹ́ fi kó ní bíbẹ́ẹ̀lì kó lómi ọbẹ̀ lọ, àbí ó fẹ́ tan àwọn ẹnìkan ni. Ó mọ̀, òun gẹ́gẹ́ fúnra rẹ̀ mọ̀ yàtí mímọ̀ tó mọ̀ ní tẹ́nìkan kan ò mọ̀ táwọn ò mọ̀ tó mọ̀ àtọ́lọ́hún mọ̀ nǹkan ní jẹ́ lútífù nìyẹn. Ẹ̀kọ́ lọ́n ṣàánú ẹ̀ ní tí ìbá ṣàánú ẹ̀ á lù pàdé pé àṣẹ rọ́ọ̀lù papọ̀. Ala ya'lamu man
ألا يعلم من خلق وهو اللطيف الخبير.
Ọlọ́run wa tẹ̀lé rí yẹn, ọba ọ̀jọ̀gbọ́n púpọ̀ ní sẹ́kiri, ó lè mọ́jú ẹ̀ báyìí tẹ́ ẹ̀ ní mọ̀, ẹ̀ ní mọ̀ títí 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 tí kódà irú ẹni bẹ́ẹ̀ yóò tún máa gbọ́ wá sí òun gẹ́lẹ́ tí mo ṣe wá sí pé kò dá kí ẹ̀ máa ṣe kárí mi o, kò dá kí ẹ̀ máa jọ rẹ̀ lójú, òun náà tún máa ṣe irú wá sí òun yẹ̀rẹ́sì ó ti wà deep into it. Irú ẹni òun ìjà ń bọ̀, ìjà Ọlọ́run bọ̀ lórí ẹ̀ta tó bá fẹ́ràn rẹ̀ ní ó bàjá láyé lórí orí yẹn, bóyá yóò rí yẹn bá ṣe pẹ̀, tí ò bá fẹ́ràn rẹ̀ wàláhì yóò ṣe gbé láyé bẹ́ẹ̀ náà. Ayé máa ní ìyẹn rí ni Ọlọ́run àwọn tó ẹ̀tọ́ pẹ̀lú ìyẹn rí wọn, ó mọ ìyẹn kú ni. Lùtùfù wọn láyé Ànábì Musa kálẹ̀ fúfú làdéhùn wa láyé Ànábì Musa alayhi salatu wa salam, wọn lọkùnrin kan òkì ni, ó mọ Ọlọ́run ṣe púpọ̀, ó mọ̀ ṣe, ó rọ̀ Ọlọ́run ni o, àti iṣẹ́ lọ́hùn very easy. Ó bá kú. Ìgbà tó kú, inú àwọn aládùúgbò dùn pé asinmi báyìí, asinmi báyìí lọ́wọ́ ṣùtá rẹ̀, lọ́wọ́ aburú ẹ̀. Wọ́n kàn lọ gbé kóòlù lé ní wọ́n lọ lè jù sórí àtàn. Tara kóòkù fil mazbal, wọ́n lọ lé alal mazbal, wọ́n lọ lè jù sórí àtàn. Ẹ bá ṣe jù sórí àtàn báyìí, Ọlọ́run kan ní ìwọ Musa lọ lè gbé kó wẹ̀, kó wé láṣọ, kó kírun sí lára. Musa ní èèyàn bú ni Ọlọ́run tó bá tuntun sọ yín jọ kó lálẹ́ bí Ọlọ́run. Kí ló kàn ẹ́? Mo ní ọlọ́lẹ̀ wẹ̀yìn kó lọ lè kírun sí lára, kí ni tiẹ̀ pẹ̀lú pé èèyàn bú ni? Wọ́n mọ̀ tó mi, ìwọ gán mọ́ra rẹ tí mo ṣàánú rẹ. Musa lọ lè wẹ̀, ó kírun sí lára.
Ó wá ṣetán bọ̀ kò kúrò lọ́kàn Musa fẹ́ béèrè pé Olúwa ayé kọ̀ndẹ́mù lẹ́nu yìí. Wọ́n bá gbé lọ Musa, ọlọ́wà ní sọ, ó ní ọlọ́wà ní pé Musa lọ lè bí lọ́wọ́ ìyàwó rẹ̀, lọ lè bí lọ́wọ́ ìyàwó rẹ̀. Ó ṣe a máa ṣe nǹkan kan lẹ́ẹ̀kan lọ́dún, nǹkan yọ kan yẹn nǹkan tó dáa náà ni, nǹkan yọ kan tí wọ́n ṣe lọ́dún tó dáa náà ni ẹ̀kan náà sì lọ́dún. Lọ lè bá ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀ yóò sọ fún ọ. Ìyẹn bá lọ bá ìyàwó rẹ̀ àwé, wọ́n ní ọkọ rẹ̀ èèyàn kúrò ní náà mọ̀ tí bá pọ̀ lẹ́yìn yóò pa mí ní ìyẹn pọ̀ lẹ́tẹ̀lẹ̀ náà. Bọ̀tọ̀ Olúwa ní kí o ní gbogbo aráàlú ti sọ Musa lẹ́nu pé tí gbogbo ayé kọ̀ndẹ́mù ni wọ́n kọ́ ló kọjú sí. Ọlọ́run ló ní kí o sí lára bọ̀. Ọlọ́run sọ pé ọkọ rẹ̀ á máa ṣe nǹkan yẹn ọ̀kan lọ́dún, nǹkan yẹn nǹkan dáadáa ni. Ẹ mọ̀ kẹ́ni máa ṣe níjọ káyókáyó, níjọ káyókáyó a máa dáná fún àwọn ọmọ kéèké máa jẹun. Ọlọ́run ẹ̀tọ́ gbà lọ́wọ́ ẹ̀ lónìí. Ala ya'lamu man khalaqa. Káwọn nìkan máa dìde, ẹni tó ṣe kínní yóò wọ̀ náà, ẹni tó ṣe kínní yóò wọ̀ náà, ẹni tó ṣe kínní yóò wọ̀ náà. Àwọn náà dáná. Tó bá ti dálì kìá mọ̀, ẹ ti rí I still maintain this stance. Stance mi nìyẹn. Tó bá dálì kìá mọ̀, tọ́lọ́ bá ní gbogbo ẹ̀dá tí mo dá àti Ṣètánì àti fìlà gbogbo ẹwà jẹ́ náà, wàláì kò gbọdọ̀ jọ̀rọ̀ lójú. Tó láláàánú lọ lọ́hùn náà. Èyí tí ó jọyàn lójú ni pé wọ́n á bẹ lọ́hùn títí pé jọ wà lóhùn ògbọ́ yìí tó jèmi lójú, èmi tó jọ mi lójú ni. Bọ̀kọ́ ní Ọlọ́run declare total amnesty for everybody very free. Kí ni jẹ́ mo ní kẹ́ fún wàrà àmọ́ tí wọ́n ṣe àdúgbò láṣẹ. Ó ní kẹ́ mi gba gbogbo nǹkan láyè wàrà àmọ́ tí sábà kàtàkàtà. Yìí ti kẹ́ yìí tán kí n tó mọ̀ fún fẹ́ bínú. Kúrẹ́ ló sọ fún tí mo sọ yìí o. Kẹ́nìkan máa ń látàyè wọn ni iná ni iná ni iná. Òun náà ni ó wọ̀ náà tí yẹn bá ti ń wí jù, nǹkan tó bá ti ń wí jù, tó bá ti ń wí jù, nǹkan yẹn náà ni.
Láti dàrú àti lọ.
Àdébùsà lásán ló sọ o.
Sallallahu alaihi wasallam.
Tí yẹn bá ń wí lẹ́nu jù ní nǹkan tó fẹ́ràn, nǹkan tó bá fẹ́ràn ló máa wí lẹ́nu jù. Ọ̀rọ̀ ọ̀nà, ọ̀rọ̀ bídíà ló pọ̀ jù lórí tó ń kó sí náà nù. Ọlọ́mọdé àbá wọn wọ náà. Àbákà sájà láti jẹ́ Muhammad.
Àmín. Sallallahu alaihi wasallam.
Wala la ilaha illallah.
Àmín.
Àwọn.